Rí tó ṣẹlẹ̀ nílẹ̀ yìí. Kí ni Buhari bẹ̀rẹ̀ fún? Ó bẹ̀rẹ̀ fẹ́lẹ́ kejì, wọ́n wá bínú. Èèyàn kan ló ṣẹlẹ̀ kejì. Pírẹsidẹ́ntì ìjọba Sọjọ́. Kò ìjẹ́ kejì tán, ó bẹ̀rẹ̀ fẹ́ kẹta. Ẹ ò rí tí ò dá bẹ̀. Olúwayé ní ìfújì kí la wá ń bínú sí. Anyway, òṣèlú ti bẹ̀rẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a bá sọ lásìkò yìí, ara òṣèlú ni. Buhari ló máa ṣe. 2019, mo fọlá òun búra.
Buhari ló máa ṣe.
Bàbá lẹ́ni tó ń bínú, kó fọwọ́ wọnú. Ọ̀rọ̀ yóò fàjà. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ti bú yín, wọ́n ti ṣá yín, wọ́n ti tẹ̀ yín lójú mọ́lẹ̀, wọ́n ti fọwọ́ gún yín nímú, wọ́n fọwọ́ lọ́ yín létí. Ẹ sọ̀rọ̀, ẹ ìṣọ̀dẹ̀. Àtàgbàtọmọdé wa, òmùgọ̀ kọ́ ni wá. Wàláì, PDP ó lọ 16 years. A wà nínú trouble, ọrọ̀ ajé kò lọ dédé, àwọn èèyàn fọwọ́ gbà á. Ẹ má jọ ń tọ̀ wá lóyè kówó kékeré jáde kó dá sáàrin èrò. Kó lóun ṣe dáadáa fún wa bàbá láàárọ̀. Ìlú tó bàjẹ́ fọdún 16, ẹ wá jẹ́ kí èèyàn kan kó fọdún 4 kó fi ṣe ẹ̀ẹ́dẹ̀bẹ̀rù Ọlọ́run ọba. Èyí tó pọ̀ lọ́nà.
Buhari ló máa ṣe.
Ó lè ṣe yẹn tán ká tún wá tún o, olúwayé fújì.
Buhari ló máa ṣe.
Kọ́lọ̀ yìí má fàjà, ẹ jẹ́ kí APC káwọn náà ṣe 16 years Àyìndé wá sí ìhù.
Buhari ló máa ṣe.
Ó ti wá equation, equation yẹn ti balance. Ẹ má jà tọ́ra wa, Ọbásanjọ́ sọdún 8 kò jẹ́ tán, ó bẹ̀rẹ̀ tọ́ta. Èèyàn lẹ́mùkẹ́ mọ̀ ṣúrù di Abíọ́lá. Ó jọyè pírẹsidẹ́ǹtì wọn ò gbé fún. Orí sọ́ọ̀bù yìí. Lọ́pọ̀ Abíọ́lá mọ̀ ṣúrù di sí ara máa ń bí. Wọ́n sọ ní Abíọ́lá àdáwòrò. Àwọn dẹ̀ ń gbádùn. Wọ́n jẹun tí wọ́n ń jẹ nínú ilé. Oṣù pọ̀, àṣekà bẹ́ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ ọjà lábáwá ní. Ṣùgbọ́n kò lè ṣe kó má ṣe jáde ló jẹ́ kí n wí. Wọ́n ti bá mi lọ́jọ́ rẹ̀.